Ká ṣe àdúrà fún Mohbad. Mohbad ò ní ìfọ̀kànbalẹ̀ níbi tó wà o. Mohbad wà ní ọwọ́ ìyà lọ́wọ́ àwọn mọ̀láìkà ni o, tí wọ́n ń fi ìyà jẹ Mohbad seriously. Èmi mo mọ nǹkan tí mo rí, èmi mo fi ojú ara mi nínú àlá ni mo fi rí. Mohbad ó ń plead, ó ní kí gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n jọ torí Ọlọ́run, ó ní kí everybody wá ká jọ torí Ọlọ́run, kí a máa bá wọn ṣe àdúrà. Ó dẹ̀ rán mi sí mọ́mì ẹ̀ náà, ó ní kí mọ́mì òun pé kí wọ́n jọ torí Ọlọ́run, kí wọ́n bá òun ṣe sàárà gidi, kí wọ́n lọ. Ẹ wò, mo sọ níjó ni mo ní látijọ́ tí Mohbad ti kú báyìí ni mo ti ń lálàá rí Mohbad, but mi ò fẹ́ sọ̀rọ̀ because mo bá sọ̀rọ̀ sí àwọn èèyàn máa ní mo ń chase clout ni. People will say I'm chasing clout, I'm chasing clout here and there, but mọ́júmọ́ ẹ̀ níyì. Mọ́júmọ́ ẹ̀ níyì, mo lálàá, mo dẹ̀ rí Mohbad. Position tí mo dẹ̀ bá Mohbad kì í ṣe position tó dáa rárá rárá. I think it is high time you guys should stop posting that justice for Mohbad or whatever. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Mohbad is in a critical condition. Mohbad is in a